Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin tí mo fẹ́ fèsì láàárọ̀ yìí, òun ni ẹ̀yin tẹ́ máa ń sọ pé ìlú òyìnbó ò dáa, ìlú òyìnbó ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti gbọ́ táwọn èèyàn ti wá sọ fún yín pé ẹni tó bá ti sọ pé ìlú òyìnbó ò dáa, ẹ béèrè pé irú pálí wo ló ní lọ́wọ́? Ṣó ní ìwé ìgbélùú? Ṣé káàdì ló ní àbí passport? Ìlú òyìnbó ò dáa, ìlú òyìnbó ò dáa. Àwọn leaders yín wọ́n ń kúrò, wọ́n lọ ń gba medical nílùú òyìnbó. Ìlú òyìnbó ò dáa, ìlú òyìnbó ò dáa. Wọ́n ti block America, wọn ò jẹ́ kán lọ bímọ sí America mọ́. Àwọn èèyàn tó ti diverse sí Canada, wọ́n lọ ń bímọ síbẹ̀. Ìlú òyìnbó ò dáa, ìlú òyìnbó ò dáa. Àwọn èèyàn wọ́n ń kúrò láti wọ́n lọ struggle nílùú òyìnbó. Tán bá ti struggle nílùú òyìnbó tán, tán ti gba pálí ibẹ̀, wọ́n á wá padà lọ ṣe business ní Nàìjíríà. Kí ló dé? Kí ni connection? Kí ló dé tán wá connection pẹ̀lú ìlú òyìnbó? Àwọn owó kan wà tó jẹ́ wípé individual ò lè ṣiṣẹ́ ba láyé. Tún fún àwọn tí Nàìjíríà dá fún o, ẹ máa ní Nàìjíríà ẹ ń mú ìkówó. Àwọn owó kan wà tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́ láyé, ò lè bá. Irú àwọn owó bí irú àwọn Davido, àwọn Ọ̀tẹ́dọ́lá, ọ̀pọ̀lọpọ̀ yìí máa ní ẹ ṣé Davido ṣiṣẹ́ fúnra rẹ̀ ni? Ìgbà tí Davido ti ẹ má dá mi dúró, tí ò bá rí owó bàbá ẹ̀ láti promote music ẹ̀ ńgbà yẹn, mélòó mélòó irú èèyàn Davido ló jáde nígbà yẹn tí wọn ò rówó promote orin wọn? Owó tí ó bá nílé, òun ni ó fi promote music, àbó òun ló lówó tó fi promote music? Tí bàbá ó ní òun ọmọ bàbá olówó, tí bàbá ò bá support ẹ̀, tí ò bá inherit wealth lọ́dọ̀ bàbá ẹ̀, ó lè má débi tó délé ni. Mẹ́wàá Amẹ́ríkà lòun náà ti ó kàwé díẹ̀ lamẹ́ríkà o kó tó wá síbí báyìí o, àbí Amẹ́ríkà náà bí sí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ní ìlú òyìnbó ò da, ìlú òyìnbó ò da. Ẹni tó bá ní ìlú òyìnbó ò da, ìsídà kó ti gbé nílùú òyìnbó tí ò ríwèé gbà. Kò sẹ́ni tó máa gbé nílùú òyìnbó tó máa ríwèé gbà. Ó tún bá tiẹ̀ máa padà lọ́lé, o ò ní sọ wípé ìlú òyìnbó ò da. Tó bá ní passport ìlú òyìnbó, ọ̀tọ̀ láyé ẹ. Tó bá tún wá ní káàdì wọn, ọ̀tọ̀ láyé ẹ, torí pé àwọn opportunities míì wà táwọn tó ní passport máa ní tí wọ́n tó ní káàdì ò ní. Ẹ jẹ́ kí n tiẹ̀ mú ìtó simple jù. Bóyá tẹ bá fẹ́ travel lọ sí Amẹ́ríkà àbáwọn ìlú kọ̀ọ̀kan, ẹni tó ní pálí kan máa ṣe stako àbí kí wọ́n máa ń ṣe online. Ẹni tó ní káàdì sì máa lọ máa apply. Ìyẹn ló simple jù. Ìwọ tó ní pálí, tó bá dáwọn ọmọ ẹ dẹ̀gbà tó ní pálí, ọmọ ẹ ò bá kúrò kó lọ bímọ ságbede méjì ayé ọ̀hún ọ̀run, àwọn ọmọ tó bí àrọ́mọdọ́mọ ẹ tí ayé bá sì ń jáyé, wọ́n máa máa gbé pálí yẹn, wọ́n máa máa gbé status yẹn wá látọ̀run ni. Èdè máa ní ìlú òyìnbó dá. Àwọn màmá kan ti ṣiṣẹ́ tán, wọ́n ti retire. Àwọn bàbá kan ti ṣiṣẹ́ tán, wọ́n ti retire nílùú yìí, wọn ò máa jẹ́ lọ́lẹ̀. Typical example, Animashaun, ọmọ kan tó ń pè ní Martini Animashaun, ọ̀rẹ́ ọ̀rẹ́ àbúrò mi ni. Daddy ẹ̀, bàbá mi dáadáa ni. Tẹ bá rí ààfin tí bàbá yìí kọ́ sí ìlú wọn nìbàdàn, ààfin ni. Wọn kí ló dán lọ síbẹ̀? Bí very, tẹ bá rí ààfin, ààfin ni. Kíní yẹn ń generate because wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn èèyàn ló ń ya fíìmù ń bẹ̀ and all of that. Àwọn èèyàn máa jẹ́ lọ́lẹ̀. Ẹ̀yin dẹ̀ máa irú àwọn yẹn ò tẹ̀ ní sọ pé ìlú òyìnbó ò da. Àwọn bàbá alálùbáríkà, ẹ̀yin kan máa ní ìlú òyìnbó ò da. Yàtọ̀ sí ẹni tó jalè olólè, tó jí ogún ológun, bóyá tó ń ta nǹkan, àbí ẹni tó yẹ pé ó ń ja olè, ó ń ja Nàìjíríà lólè, àbí àwọn tí wọ́n ṣàánú tó fún ní oil well, àbáwọn tó ń jẹ national cake. Ẹ̀wọ̀n yẹn ló máa ní Nàìjà da, Nàìjà da, ìlú òyìnbó, ìlú òyìnbó ò da. But ìwọ individual tó jẹ́ pálá tààràgò ni ẹ rò pé ó máa ṣiṣẹ́, ó lè ṣiṣẹ́ débi àwọn kan. Tó bá rò pé wàá ṣiṣẹ́ ní Nàìjíríà, wàá dé level àwọn Ọ̀tẹ́dọ́lá yẹn, Ọlọ́run má jẹ́ kẹ́mi ẹ̀ bọ́. Àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá míì, láì jẹ́ support Ọ̀tẹ́dọ́lá láti ilẹ̀ wọn, wọ́n lè má débi tí bàbá wọn dé. Àwọn irú Davido, láìsí support bàbá ẹ̀ pé ó bá ọlá lé, kò lè rìn ìrìn àjò ibi tó rìn dé yẹn. I'm telling you. Àwọn kan wà tó yẹ pé nǹkan tí àwọn òbí wọn ti ṣe lẹ̀, òun ló ń shoot wọn up. Ìwọ àtàpádà dìde tó ní nǹkan kan, wàá wá máa ní ìlú òyìnbó dà, ìlú òyìnbó dà, wàá máa dúró sí platform yẹn, wàá máa bá wọn sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tó yẹ pé wọ́n sọ pé ìlú òyìnbó dà, wọ́n dé ìlú òyìnbó, wọn ò rí visa gbà, wọn ò rí ìwé ìgbélùú gbà, wọ́n ti wà ń bẹ̀ títí wọn ò rí ìwé gbà. Ètò rí ìwé gbà gan, ó bàjẹ́ mọ́ lọ́wọ́. Ìmí wọn deport ẹ̀. Àwa dé ni wọ́n fẹ́ máa bẹnu àtẹ́ ìlú òyìnbó ò da, ìlú òyìnbó ò da. Kí ló fi sọ pé ìlú da? Ìlú tó yẹ pé wọ́n ti ń yọ pension ẹ̀, bó bá dàgbà títí o máa fi kú, o ò nídìí owó ọmọ láti survive, o ò nídìí láti wá tọrọ owó lórí íńtánẹ́ẹ̀tì láti survive. Pension ni ó máa bọ́ ẹ tó o máa fi kú. Ìlú tó yẹ pé tó o bá pe security lẹ́ẹ̀kan, wá dé ẹlẹ́ẹ̀mẹ́rin. Ìlú tí iná ò ṣẹ́jú nínú ilé ẹ, ìlú tó ti ń san owó, tó dẹ̀ ń get value for your money.
Ìlú tó jẹ́ wípé o lè challenge even ọ̀gá tó ń bá ṣiṣẹ́ lọ́fíìsì, tó bá ṣe nǹkan tí ò dáa, wọ́n á dẹ̀, wọn ò dẹ̀ ní sọ pé torí pé ó jẹ́ ọ̀gá kó bully ẹ. Ìlú tó ti ń tì, ìlú tẹ́ pé wọ́n ti wọ́n every time ẹni ibi iṣẹ́ tó bá lọ, ó máa ṣe training tó ń pè ní equality, tẹ́ pé wọ́n fẹ́ kó treat everybody the same. Ìlú tó ń láti protect dignity àwọn èèyàn. Ìlú tó jẹ́ pé wọn ò gbúdọ̀ sọ àṣírí, ò gbúdọ̀ gbé àṣírí aláṣírí wá síta. Ìlú tó jẹ́ pé o ò gbúdọ̀ o máa prioritize care tó ń fún àwọn èèyàn. Ìlú tó ti bí tó máa kọ́ ẹ ní confidentiality. Ìlú tó jẹ́ wípé security ẹ number one ní lójú wọn. Olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ yín á dẹ̀ máa sọ pé ìlú òyìnbó ò dáa. Tó bá ní ìlú ò dáa, kí ni nǹkan tó ń mì pé ìlú ò dáa? Ìlú tó jẹ́ pé tí wàhálà bá ṣẹlẹ̀, your government, ó jẹ́ dúdú, ó jẹ́ funfun, wọ́n máa come to your aid. Níjọ́ tí lèmi jó ń bí, ẹ̀rí bọ́n ṣe rally round mi. Ẹ́ ìlú tó jẹ́ pé problem ẹ, problem àwọn colleague tẹ́jọ́ ń ṣiṣẹ́ lọ́fíìsì ni. Níjọ́ tí mo ti celebrate birthday láàárín ẹ̀yin tẹ́ pera yín ní family mi, ẹ̀yin ará Naija, ìbànújẹ́ lẹ máa ń padà fún mi afterwards. Tó bá máa drag mi, ẹ̀yin náà lẹ máa wà bẹ́ẹ̀ tẹ́ máa bú mi. Àwọn èèyàn tí mo celebrate mi bọ́n tiẹ̀ pọ̀, ẹ bá rí nǹkan tí mo rù wálé fún gift ládùúrà, inú dídùn tó pàtẹ́wọ́, tó jó, tó ṣe gbogbo ẹ̀ pẹ̀lú mi. Ẹ jọ, kí náà fi sọ pé ìlú ò dáa? Ẹ̀yin ẹ wá máa ṣẹnu yánmọ̀yánmọ́ torí pé ẹgbẹ́ lù yẹn, ẹ̀ ríwèé bẹ̀ gbà, wọ́n lé yín padà, wọ́n deport yín, ọkàn yín ò balẹ̀ ń bẹ̀, ẹ máa nílùú òyìnbó ò dáa. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́, ẹ̀yin tẹ́ ẹ léèyàn nílùú òyìnbó tó ń sanwó fún yín, tó ń fún yín 2 million, 5 million, tẹ́ rò pé kínní ni. Ìwọ tó lọ́mọ mẹ́ta tó réèyàn kankan tó fẹ́ assist ẹ, tó ń fún ẹ ní 2 million pé kó lọ dáko òwò, tó o bá ṣọ́ra, ẹni tó ń ṣàánú ẹ ó máa stop, because ₦2 million náà pé kó fi dáko òwò, tó máa sanwó school àwọn ọmọ later, wàá sanwó shop, wàá sanwó ilé. In another 3 years, owó yẹn máa lọ. Àwọn tó dẹ̀ ń fún ẹ ló wọ́n máa rojọ́ pé òun jẹ gbárùn, ó dẹ̀ jẹ gbárùn, torí pé 2 million yẹn lè jẹ́ nǹkan lójú àwọn tó fún ẹ bọ̀, kò ń ṣe nǹkan kan ní situation tó ń ṣẹlẹ̀ nílé ńsìn. Ẹni tó bá máa dáyàn lóko wò ó sìn, wàá kọ́kọ́ lọ gba shop, wàá equip shop yẹn, wàá fill shop yẹn to the brim, wàá wá fún ní bí 5 million kó fi máa run ẹ̀ every 3 months, wàá tún sì máa put capital nínú business yẹn tí onítọ̀ máa fi stabilize. Otherwise, bó bá fún yàn kan ní 2 million sì tó lọ dá lókòwò wà láì, in another 3 years àbí 2 years, ó ń padà bọ̀ wá bẹ́ẹ̀, wá dẹ̀ ní ó jẹ gbárùn, kò jẹ gbárùn. This is the situation. Situation ni ìlú tó yẹ pé tí n bá fún ẹ, tí n bá ṣẹ́ £10, tí n bá kó fún yín sí owó gidi ni, but £10 bí ẹ̀ẹ́dẹ̀ wa máa bí ẹnu àtẹ́lù, ẹ máa ní kò dáa, kò dáa. Ibi tẹ́ ẹ dẹ̀ ló da tẹ́ ẹ ń pè lábọ̀sí ọmọ oko, ẹ rí iná lò, ẹ rómi lò, ẹ rí security, ẹ rí anything. Ibi tí Ọlọ́run kẹ́, àwọn tó lè ràn yín, àwọn tó yẹ kẹ́ fẹ́ ràn lọ́wọ́ nínú family yín tẹ́ ẹ fẹ́ ràn lọ́wọ́, ẹ wá lọ máa sọ pé kò dáa. Ẹ̀yin tẹ́ ẹ ríwèé gbà, tẹ́ ẹ níwèé ìgbélù, tẹ́ ẹ ní pálí, ẹ kó sì dànù, ẹ yé bàlú òyìnbó jẹ́. Ẹ ń bàlú òyìnbó jẹ́. Àwọn celebrity yín lọ ń bímọ sílùú òyìnbó, àwọn celebrity yín lọ sílùú òyìnbó, àwọn government yín, àwọn government officials yín, wọ́n ń lọ síbẹ̀ lọ gba treatment. Ẹ̀dẹ̀ nílùú yẹn ò dáa. Ẹ rí pé ẹ ní ẹwà, ẹ ní schizophrenia, ẹ rí pé ẹ hallucinate, ẹ rí pé ọpọlọ yín, ó yẹ kó lọ check ọpọlọ yín ni. Tẹ bá ṣe sọ pé ìlú òyìnbó dá, ìlú tẹ́ ti lọ ń gba medical, ìlú tẹ́ ń mú àwọn ọmọ yín lọ bímọ sí, ìlú táwọn ọmọ yín ti lọ ń kàwé, tẹ́ lọ ń ṣe graduation, ẹ dẹ̀ ń bẹnu ẹ̀. Àwọn èèyàn dẹ̀ wá ń sọ fún yín pé the same ìlú ò dáa. Àwọn tó dẹ̀ ní the same ìlú ò dáa yẹn, àwọn ọmọ wọn ibẹ̀ ló wà. Tí bá sọ àwọn ọmọ government officials yín tó wà ń bíbà, ẹnu á yà yín pé tó bá ti gbọ́ ìwọ youth Ọlọ́run sì ń ṣe tó struggle, tó ń fi 1 million, 2 million ránṣẹ́ sí ẹ, tó rò pé owó ni, sọ fún wọn, tó bá ti ní business tiẹ̀ tó máa tọ́ṣẹ́ tọ́ṣòro ẹ, tó bá lọ́mọ mẹ́ta, tọ́lọ́run bá tó bá ríbi káwọn ọmọ ẹ sí, kó wá ṣiṣẹ́, kó o lè ra àwọn ọmọ ẹ lọ sí school gidi, tó máa fi máa ránṣẹ́, kó lè sanwó school àwọn ọmọ ẹ, ó pè ẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, ìrìn tó rìn táyé bí ayé ẹ ṣe rí, Ọlọ́run má jẹ́ káyé àwọn ọmọ ẹ padà rí bẹ́ẹ̀ o. Má jẹ́ kéèyàn kan sọ pé ìlú òyìnbó ò dáa o. Ọ̀rọ̀ tí mo mú wá fún yín láàárọ̀ tó ní mo máa ń gbọ́ táwọn èèyàn kan máa ń sọ, àwọn tó ń sọ, béèrè lọ́wọ́ wọn tó bá ti sọ pé ṣé o ní ìwé ìgbélú ńgbà tó gbé bẹ́ẹ̀? Tó bá ní ìwé ìgbélú, irú wo lo ní? Ṣé pálí lo ní àbí píra? Àwọn orú chioma ẹ̀ nǹkan kan, ìlú òyìnbó náà ń gbé tẹ́lẹ̀ o. Wọ́n á ti wá wá pálí, wọ́n á ti gba pálí, wọ́n á ṣe lọ ṣe business. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó nílùú òyìnbó eléyìí ò tiẹ̀ sọ pé ìlú òyìnbó ò dáa, but kò sí tó o bá ní pálí ìlú ìtọ́lọ́run ti bless ẹ, tó wá lọ ṣe business and everything, wàá stand better. Èmi ò sọ pé kẹ́ ẹ kúrò ní Naija tọ́lọ́run bá bless ẹ, tọ́lọ́run ò bá bless ẹ, ìlú tó Ọlọ́run ti lè ṣàánú ẹ, tó ti lè tètè dìde. What are you? Irú èmi sì bó fún mi ní 10 million lọ́sẹ̀, mi lè gbé Naija.
Ọlọ́run, because ibi báyìí, mo like comfort mi, mo like peace of mind mi, mo like security, mo like pé I get value for my money. So nǹkan tó ní kálukú ń lé ó yàtọ̀tọ̀. Mo like the kind of people, the atmosphere tí mo ti find ara mi inú wọn. Mo like àwọn tó yẹ ẹni pé mi celebrate birthday mi lọ́dún yìí lórí Facebook. Ibi tí mo ti ṣe yẹn, inú mi dùn, wọ́n bá mi yọ̀ pẹ̀lú inú kan àti inú dídùn. Bọ̀ kò ń ṣe àwọn tó máa bú mi lénìí, á ní crucify ẹ̀ lénìí, tó bá dọ̀là wọ́n á sọ pé, "Ee, Yínká, Yínká." Tó Ọlọ́run bá ṣàánú ẹ láti lọ ìgbé àìfẹ́wé inú oko là ń fẹ́ nǹkan ọbẹ̀. Ẹ káàárọ̀.